Kú kalẹ̀ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa ní àkókò yìí. A kú iṣẹ́ òní, a kú àtàárọ̀. Ọlọ́run á yọ gbogbo wa o, a ní ṣe lásán. Ẹ jọ̀ọ́, níbo ni à ń bá ọ̀rọ̀ ẹ̀sìn lọ ní ìlú wa yìí? Pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá wa. Nínú ẹ̀sìn mẹ́ta tá a ní, ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn onígbàgbọ́ tá ń pè ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì, pẹ̀lú ẹ̀sìn Lárúbáwá, ìyẹn ẹ̀sìn Mùsùlùmí. Pàápàá èyí tó pọ̀jù nínú àwọn ẹ̀sìn yìí ló jẹ́ ẹ̀sìn tí wọ́n mú wá fún wa ní ìlú yìí, tó jẹ́ pé àwọn baba ńlá baba wa wọ́n dẹ̀ wọ́n gbà á. Ṣùgbọ́n àwa tó wá mú ẹ̀sìn yìí wá fún, a ti wá fẹ́ sọ di, a kò ń ṣe pé a ti wá fẹ́ sọ di, a ti sọ di ẹ̀sìn alákatakítí, a ti sọ di ẹ̀sìn jàgídíjàgan tó yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ pé àwọn ìlú tó ní ẹ̀sìn gan fúnra wọn, tá a bá lọ síbẹ̀, gbogbo wa la rí bí wọ́n ṣe ń ṣe. Níbo la ti rí tó ti ń fi agídí pe èèyàn sẹ́sìn? Pàápàá jùlọ àwa Mùsùlùmí tá ń pera wa ní Mùsùlùmí nílẹ̀ Yorùbá. Ibi tá ń mú ọ̀rọ̀ ẹ̀sìn lọ yìí, ká má fi ọwọ́ ara wa ká fi dá ogun ẹ̀sìn sílẹ̀. Kò ń ṣe agídí ni a fi ń ṣẹ̀sìn. Wọ́n ní wá gbàkàrà wá gba dùndú lọmọ kékeré fi máa ń mojú ẹni. Kò sẹ́ni tó máa mẹ́gba dání, tó máa mú àkàrà dání, tó máa wá pe ọmọdé tọmọdé náà máa súnmọ́. Ẹ jẹ́ ká lọ sí àwọn ìlú tí wọ́n ní ẹ̀sìn yìí tó ń gbé ẹ̀sìn Mùsùlùmí wá fún wa yìí. Ẹ jẹ́ ká lọ sí ìlú wọn ká rí bí wọ́n ṣe ń ṣe, bí wọ́n ṣe ń fi tẹ̀rín tọ̀yàyà tí wọ́n fi ń pèèyàn sínú ẹ̀sìn, tí wọ́n fi nǹkan mèremère tó fi ń pèèyàn sínú ẹ̀sìn. Ẹ wo àwọn Kìrìsìtẹ́nì. Níjọ́ wo la rí tí Kìrìsìtẹ́nì bọ́ síta tó bẹ̀rẹ̀ sí bú ẹ̀sìn kejì? Kàkà kó ṣe bẹ́ẹ̀, wọ́n wá ń fi owó, wọ́n ń fi oúnjẹ, wọ́n ń fi oríṣiríṣi nǹkan, wọ́n fi ń gbá àwọn èèyàn kúrò nínú Islam, wọ́n fi ń gbé wọn wọnú ẹ̀sìn tiwọn. Nígbà tó jẹ́ pé ẹ̀sìn Islam tá pè ní ẹ̀sìn àlùbáríkà, tá pè ní ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀ gan, a fi àwọn èèyàn lọ́kàn balẹ̀. A fa àwọn èèyàn lọ́kàn balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń kúrò nínú ẹ̀sìn náà nítorí jàgídíjàgan tá a sọ ẹ̀sìn náà dà. Tó fi wá jẹ́ pé ẹnu ò wá sìn lára àwa Mùsùlùmí ilẹ̀ Yorùbá. Nǹkan tó yẹ kí àwọn ọmọ kékeré inú ẹ̀sìn kan máa ṣe, òun làwọn àgbàlagbà tó pera wọn ní ẹ̀yìn, tó pera wọn lágbà ẹ̀sìn, tó tún di ipò ńláńlá mú nínú ẹ̀sìn Islam, tó jẹ́ pé ọwọ́ wọn la ti wá ń bá àwọn ìwà yìí tó dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Àwa náà ní lénìí, àwa ní lánàá bí ẹkún apọkọjẹ́. Àwa pẹ̀lú bó ṣe ń pè wá ní onífun ràdàràdà, àwa fẹ́ pa ìfun wa mọ́. Àwa mọ̀ ju ká máa bú ẹ̀sìn kejì, ká máa bú, ká máa fọlọ́pàá múra wa. Wọ́n bú mi o, wọ́n bú ẹ o, wọ́n bú àwọn olórí wa o. Àwa la tún wá ń jà fún Ọlọ́run. Gbogbo nǹkan yìí ló yẹ ká ti wá wọ́ ẹ̀ bọlẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ léèyàn máa fi ń pèèyàn sẹ́sìn, kò ń ṣe kéèyàn máa múyàn ní kùnpá, kéèyàn máa gà bíi pé kéèyàn gáyàn lọ́rùn mọ́lẹ̀ pé wá gbẹ ẹ̀sìn lágídí. Ẹ wo arábìnrin tí ẹ̀ ń wò ní ojú móhùnmáwòrán wa yìí, tí mo gbé àwòrán ẹ̀ sí ojú móhùnmáwòrán látàárọ̀ yìí. Màmá yìí, Ọlọ́run ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí màmá yìí tó fi gé ègún kalẹ̀ fún àrọ́mọdọ́mọ ẹ̀ pé àrọ́mọdọ́mọ òun ò gbọ́dọ̀ rí wọn kó ṣe ẹ̀sìn Islam yàtọ̀ sí ẹ̀sìn ìṣẹ̀ṣe, pé èyí tó bá jáde nínú òun tó jẹ́ ẹ̀jẹ̀ òun, Tó bá ṣe ẹ̀sìn Islam, báyìí ni kó rí fún, báyìí ni kó rí fún. Ọlọ́run ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ìyá yìí. Màá play fídíò ìyá yìí, ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kò sí nǹkan tá a máa mú wá sórí ìkànnì yìí tí a ní mú ẹ̀rí wá. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá yìí fúnra ẹ̀, ẹ gbọ́ ìpè, ẹ gbọ́ ègún tó gbé àwọn ọmọ àtàwọn àrọ́mọdọ́mọ ẹ̀ tó ń bọ̀, tó gbé wọn ṣépè wọ́n gbọ́dọ̀ ṣe ẹ̀sìn Islam. Tí ẹ bẹ́ ayọ̀ máa bá lọ náà rí, àkókò ní fún wa, pàápàá jùlọ àwa tá a pera wa ní àgbà mùsùlùmí tá a dipò mú nínú ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá wa yìí. Ẹ ká ronú pìwàdà. Ó ṣe jẹ́ pé ẹ̀sìn mùsùlùmí náà ni oníjàgídíjàgan nílẹ̀ Yorùbá. Àwa lé ní àwa ní lánàá, ọ̀rọ̀ wa lọ́wọ́ ń gbé hánu káàkiri. Níjọ́ wo la ti gbọ́ pé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, níjọ́ wo la gbọ́ pé wọ́n ń búyàn, níjọ́ wo la gbọ́ pé kínní? Àwa mùsùlùmí náà dẹ̀ la máa ń bú, la máa ń kọ́kọ́ bú wọn jù pé àwọn tó ń ṣẹbọ, àwọn ẹlẹ́bọ, àwọn oníkinní kan, àwọn onígbá, àwọn oláwo. Níjọ́ wo la gbọ́ kí pásítọ̀ jáde kó bú àáfàá ńlá kan? Àbí níjọ́ wo la gbọ́ kí àwọn oníṣẹ̀ṣe kó bọ́ta kó bú àáfàá ńlá kan, tó bá ṣe pé bóyá àwa mùsùlùmí la kọ́kọ́ ń bú wọn? Ẹ jẹ́ ká tọwọ́ ìwà jàgídíjàgan, ká tọwọ́ ẹ̀ bọlẹ̀. Ìwà yìí a kàn fi ń lé gbogbo àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn ni. Tá a bá dẹ̀ tọwọ́ ẹ̀ bọlẹ̀ pa, ká má lọ fọwọ́ ara wa fa ogun sí ìlú wa fúnra wa o. Pẹ̀lú bó ṣe ń lọ yìí, bá ṣe ń bá lọ yìí, tá a bá ń bá alákatakítí báyìí, tá a bá ń bá lọ, ìgbẹ̀yìn ẹ̀ ò ní dá o. Ìlú tó mú ẹ lọ sí ilẹ̀, ẹ kàn lọ sí Dubai lẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ lọ wo àwọn Kìrìsìtẹ́nì, ìlú tó jẹ́ ìlú Mùsùlùmí tó jẹ́ pé àwọn gangan ló ní ẹ̀sìn. Ẹ gbọ́, ẹ rí àwọn Kìrìsìtẹ́nì bó ṣe ń fi oúnjẹ, bó ṣe fi ń gba, bó ṣe fi ń pe àwọn tó jẹ́ mùsùlùmí dúdú wa, bó ṣe fi ń pè wọ́n lọ sí church. Ẹ̀ tó bá kọ́kọ́ lọ bá wọn jọ́sìn lọ́jọ́ kan, ẹ̀ rí ẹ̀bùn tó máa gbé fún un. Báwo ni orí ò ṣe ní wú lọ́jọ́ kejì láti lọ bá wọn jọ́sìn? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yíwà wa padà. Mò ń fi àkókò yìí, mo fi ń pe gbogbo àwọn àgbààgbà nínú ẹ̀sìn Islam, mo fi ń pè wọ́n ṣàkíyèsí. Ẹ jẹ́ ká wáwọ́ jàgídíjàgan wọn, ẹ jẹ́ ká wáwọ́ ẹ̀ bọlẹ̀. Ẹ jẹ́ kẹ́nu sìn lára àwa mùsùlùmí nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tí wá, yẹ kí n lọ play fídíò ìyá yìí, ìyá tẹ̀ ń wo àwòrán ẹ̀ lórí móhùnmáwòrán wa yìí, kẹ́ gbọ́ nǹkan tí ìyá yìí sọ, kẹ́ gbọ́ ègún tí ìyá yìí fi sílẹ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́ fídíò, ẹ jẹ́ ká lọ gbọ́ fídíò náà.
Mo ṣe àbọrú, àbọyè, àbọṣíṣẹ fún gbogbo orí kọ̀ọ̀kan tó bá ń gbọ́ mi. Èmi Abímbọ́lá Òòṣàtọ́lá, mo fi wákàtí yìí fi ègún sílẹ̀ fún àwọn àrọmọdọ́mọ mi. Èyíkéyìí nínú wọn ní ọjọ́kọ́jọ́ tó bá ti gbìyànjú àbí tó bá ti lè ṣe ẹ̀sìn àjòjì, pàápàá jùlọ ẹ̀sìn Islam, eku ò ní ké bí eku fúnrú ẹni bẹ́ẹ̀ nínú ìran mi, nínú direct descendant tèmi. Ẹyẹ ò ní ké bí ẹyẹ fún gbogbo nǹkan ẹ̀ máa dojúrú, àyàfi tó bá padà sínú ìṣẹ̀ṣe tí mo fi wọ́n sí ọ̀run ẹ̀, àbí ìṣẹ̀ṣe àwọn ìdílé bàbá wọn ní nǹkan wọn máa tó rójú ló tó máa tó ráyè. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó di ègún, ó di èpè, ó di àṣẹ. Àdàbí tó bá jẹ́ wípé kì í ṣe ẹ̀jẹ̀ mi ló wà nínú ọmọkọ́mọ tó bá ti ṣe bẹ́ẹ̀ nínú ìran tó jẹ́ ìran tìtì mi gangan, àdàbí tó bá jẹ́ wípé kì í ṣe direct descendant mi nìkan ni ègún yìí ò ní ṣe lórí wọn. Ìjọ́kíjọ́ tó bá ti lè ṣe ẹ̀sìn àjòjì, pàápàá jùlọ ẹ̀sìn Islam, kí gbogbo nǹkan wọn dàrú pátápátá. Wọn ò ní ṣòfò ọmọ o. Eléyìí minus òfò ọmọ, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá dáwọ́lé báyìí kò ní jọra wọn títí tó máa fi padà sí ojú ọ̀nà ìṣẹ̀ṣe tí èmi làálẹ̀, torí wípé wọ́n ní pé pátápátá là fọ́jú, kùnbọ̀kùnbọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ̀ọ̀fọ̀ tán báyìí ìjà ló ń dálẹ̀. Ẹnikẹ́ni tó bá rí fídíò yìí, kó bá mi pín káàkiri. Ọ̀rọ̀ tí mo sọ yìí, wọ́n ní àbá tálágẹmọ bá dá, òun lòòṣà òkè ń gbà.
Kó di ègún, kó di èpè, kó di àṣẹ. Tí àkùkọ bá kọ láyé báyìí, àwọn ẹgbẹ́ àgbà lọ́run ni. In case tí àwọn àrọ́mọdọ́mọ mi bá rí fídíò yìí ní ọjọ́ iwájú, kán lè mọ̀ wípé èèwọ̀ òun ni Islam, pàápàá jùlọ àti gbogbo ẹ̀sìn àjòjì èyíkéyìí tó bá wùn nínú ìdílé títì mi, àdàbí tó bá kí ń ṣe àwọn àrọ́mọdọ́mọ mi nìkan lóko. Ẹ ṣeun.